Má máa tara yín lọ́pọ̀ o. Bẹ́yìn ṣe ń rọrẹ làwọn kan ń rọ̀bì. Ẹni fẹ́ ṣe bí ọ̀kan kí nǹkan ò bàjẹ́ o. Kẹsàn-án tó wá kí ń kọ́ ohun tó dára ti bàjẹ́ o. Ẹ wo ìgbẹ̀yìn o. Ẹ wá wojú àṣẹbí lọ́dẹ o. Ẹ̀gbọ́n náà, ta ló yẹ ká dá lẹ́bi nínú ọ̀rọ̀ yọ? Ẹ má torí ohun tẹ́ ó jẹ́ lẹ́nu láyé ń gbé. Olubi èèyàn ló máa pọ̀ lọ́dẹ wòyí yọ. Wọn ò rántí àtúbọ̀tán wọn mọ́. Ayé ń kanra, ó tafà sókè òyìnbó borí. Bó pẹ́ títí yọ, ohun ọ̀gbìn ló máa ká dandan o. Ẹ wo ìgbẹ̀yìn o. Ẹ má máa tara yín lọ́pọ̀ o. Tara yín lọ́pọ̀. Bẹ́yìn ṣe ń rore làwọn kan ń rọ̀bì. Ẹni fẹ́ ṣe bí ọ̀kan kí nǹkan ò bàjẹ́ o. Ọ̀kan kí nǹkan bàjẹ́ o. Kẹsàn tó wá kí ń kọ́ ohun tó dára ti bàjẹ́ o. Ẹ wo ìgbẹ̀yìn o. Ẹ wá wojú àṣẹbí lọ́dẹ o. Ó gbàlùmọ̀ kọ́mọ yíyan fi ń ṣayẹ́. Dákúndákún dúró dásìkò rẹ̀ láyé ń gbé. Kò sẹ́ni tó kánjú tùlú ọ̀ràn tígbà olúwọ̀ràn kún kòkó. Ẹ má máa fẹ́ pọ̀ kínkínní bójú omi jẹ́ o, ẹ̀yin èèyàn wa. Káfẹ́sọ̀wọ́ la o, ìgbẹ̀yìn ni ẹ rò. Ẹ má máa tara yín lọ́pọ̀ o. Bẹ́yìn ṣe ń rore làwọn kan ń rọ̀bì. Ẹni fẹ́ ṣe bí ọ̀kan kí nǹkan ò bàjẹ́ o. Bẹ́ẹ̀ni.
Chief, chief. Ṣẹ̀ṣẹ̀ wà okay.
Mo wà pa yín, ṣe gbọ́dọ̀ rìn.
Yeah, wà okay.
Chief, ẹ lè pààyàn. Ṣé lẹ ṣe bí àwọn young guys yẹn?
Ètò àwọn young guys ẹ ló ń ṣe bí èmi.
Ṣé mo kọ́ tó jọ mí lójú?
Kí ni?
Ẹni tó bá rí bí gbogbo ẹ ṣe kúnlẹ̀ fàájà yìí, in fact, ẹ ò lè mọ̀ pé lè ṣe nǹkan tó tó báyìí. Ẹ really surprise me.
Mi tiẹ̀ believe ẹ̀.
Ẹ tí mọ̀ mí tán, mo ṣì ń bọ̀.
Eh?
Ẹ ṣì máa mọ̀ mí.
So ẹ tún kù síbí kan báyìí. Ẹ wà tán.
Okay.
Ẹ wo, ẹ máa bá wa gọ̀tẹ̀ bá tún dé. Àwa lè máa tún bá bí. Chief, chief.
Chief, ṣé ẹ gbàgbé promise mi ṣá?
Kí ló sọ yẹn náà?
Ọ̀rọ̀ mummy mi tí mo bá yín sọ náà.
Kí lorúkọ màmá yẹn náà?
Rọ̀mọ́lá.
Rọ̀mọ́lá, okay. Tí n bá ṣe tí n fẹ́ ṣe tán, Rọ̀mọ́lá gan, á mọ̀ kó jẹ wọn mọ́.
Ah, mo trust yín.
Chief, ẹ jọ̀ọ́ tí Rọ̀mọ́lá bá ti ń jẹ, ẹ jẹ́ kí Wúrà Ọlá náà máa jẹ tiẹ̀ torí àwọn náà try gan.
Okay, ṣé mummy tiẹ̀ ni?
Yes, that's my mom.
Wúrà Ọlá náà jẹ mẹ́. Á jẹ mẹ́.
Chief, chief.
Ẹ ṣọ́ pé wà okay.
Ah, mo wà pa.
Ẹ ṣọ́.
Ah, ṣé ẹ fẹ́ lọ sí ẹja lọ rẹ?
Ká tún lọ sí.
Ẹja lọ.
Chief, káwa tún lọ sí.
Ẹ jẹ́ á lọ sí.
Ẹ̀rù yín bà mí seriously.
Just let's go, ẹ jẹ́ á lọ sí.
Ah, Chief, èmi ẹ lè pààyàn irọ́. Ẹ ó ti rè mí.
Ṣé tí mo kò tó surprise mi? Mo pé mò ń ṣàlàyé fún Gary pé àtọjọ́ tí mo ti ń rí ọ̀sẹ̀ mi ò tí ì rí Chief Bọ̀dé rí. That man really tried for us. I mean, man nice go.
Irọ́ ni.
Seriously. I wish you were there.
Ó dùn mí gan. Fáwọn tó lose. Wọ́n ti nice jù.
Lóòótọ́.
Jóná ìrí torí mi, báwo lè rí mi sí náà?
Ọlọ́run wà òkè.
O mọ̀ pé ṣìkìṣìkì ló jókòó ìbá bá owó.
Irọ́ ni.
Tó bá ń gbọ́ ṣìkìṣìkì máa mi. Owó ni.
Owó ló dé, owó ló jókòó yìí.
Àsìkò gara mi lélẹ́ mọ kọ́léyàn hot. Mo gbóná.
Ah.
Ṣé ìwọ orí bá ṣe wọlé láàárọ̀ yìí ni? Ṣé yẹ kó máa sọ fún ẹ ni?
Ọlọ́run mo rí i.
The funniest thing is, ṣorí máa yìí, ó fi owó bá wa lò. As in, ó fi owó bá wa jẹ.
Sọ pé lọ́hùn.
Ó tún fi ara bá wa lò. Ọ̀rẹ́ mi, ó miss.
Ah! Mo gbà.
Tó bá ń gbọ́ péyàn miss, ó ti miss.
Mo gbà. Bọ̀ ẹ ní sùúrù, gbogbo ibi tá à ń sọ lọ ìdùn.
Kí ló ń ṣẹlẹ̀ gan-an ẹ̀yin ọmọge yìí? Ẹ wá. Ó yẹ kẹ́ náwó ẹ̀ sí mi náà.
Kò rárúgbó. Ẹ̀yin ọmọge yìí. Ìwọ yẹn jẹ́ church tó ń kó ìdá mẹ́wàá. Ó yẹ kó wá gbé gbogbo báàgì mi kó rù mí lọ.
Zed, ṣé mo kàn tí máa sọ fún gẹ̀rẹ́ yìí? Ṣé orí tó bá mọ̀ pé o fẹ́ gba ìdá mẹ́wàá, o fẹ́ jẹ́ ń bẹ̀ ọ́ bó ṣe ń sọ. Máa advice ẹ kó ṣàbàtà ẹ̀, àwọn kan ṣú ẹ̀yìn.
Oṣù ẹ̀ ó ju kò ju yẹn. Kó pack wọn báyìí, kó gbọ́n pẹ́pẹ́, kó jáde síta. Or better still, kí n fún ẹ ní nọ́mbà chief.
Bọ́ kò yẹ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé tèmi bá ń jáde mi ò mú nǹkan wá fún yín ni? Kọ́ ọ̀n ṣe báyẹn náà.
Babe, fẹlẹ́ ilé jàre. Báwo lálẹ́ ṣe máa rí?
Ẹ alẹ́ ìtúni ẹ̀. Oh my God. Ẹ fi wọ́n lẹ̀ o, ṣùgbọ́n àwa alẹ́ yìí, alẹ́ yìí máa bad.
Mi lè wait. Oya turn up.
Alẹ́ yìí gangan náà ṣe ń sọ̀rọ̀ ẹ̀.
O mọ̀, mo fẹ́ máa pop lálẹ́ kó máa gbọ́ mi pé yá mò ń ṣe nǹkan. Owó yìí wà nílẹ̀ ọ̀rẹ́ mi, jẹ́ ká náwó yìí.
Wọ́n dé o. Sọ nǹkan tó fẹ́ sọ.
Wo alẹ́ yìí máa dùn gan, in short, amadabẹ̀ ẹrú.
Kí ló ṣe ọmọ yìí? Wá. Tima. Kí ló dé ṣe báyìí?
Tima. Tima.
Tima.
Kí ló ṣe ẹ́?
Fatima. Kí ló lè?
Kí ló ṣe?
Ẹ jẹ́. Ẹ gbà mí. Tima, are you okay?
Tima.
Kí ló ṣẹlẹ̀? Ẹ gbà mí. Ẹ jẹ̀rí o. Fatima, wọ́n bí náà. Yé yé yé. Ẹ o. Ah! Zi. Yé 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 yé. Ẹ gbà mí o.
Ẹ má máa tara yín lọ́pọ̀ o. Bẹ́yìn ṣe ń rọrẹ́ làwọn kan ń rọbí. Ẹni fẹ́ ṣe bí ọ̀kan kí nǹkan ò bàjẹ́ o. Kẹsàn-án tó wá kí ń kọ́ ohun tó dára ti bàjẹ́ o.
Ajé Kóńgò. Ajé Kóńgò, mo tún ti dé o. Bí mo ṣe ń dé, mo wá gba ọrọ̀ ajé mi. Ọlà, ire àti owó kó jẹ́ tèmi o. Fatima ọmọ wúrà ọlá o. Fatima ọmọ wúrà ọlá o. Fatima ọmọ wúrà ọlá. Káàbọ̀. Báwo ni rìn? Pẹ̀lẹ́, ọrọ̀ ajé mi dà, gbé fún mi. Ṣé o ṣeun, o ṣé o, ẹ ṣé o, Ajé Kóńgò. Fatima, ìwọ lè máa lọ tiẹ̀. Ajé Kóńgò, mo dúpẹ́, mo tún ti gbà á bí mo ṣe ń gbà á o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Zainab ọmọ Rọ̀mọ́lá. Zainab ọmọ Rọ̀mọ́lá o. Ah, Zainab ọmọ Rọ̀mọ́lá, káàbọ̀. Ó káre, ó káre láì. Bó o ní ìrìn àjò? Ó yá, ọrọ̀ ajé mi gbé fún mi. Gbé fún mi. Ṣé, ṣé mo dúpẹ́, mo tún ti gbà o. Zainab, ìwọ lè máa lọ tiẹ̀. Wọ́n á ń dojoojúmọ́ ṣùgbọ́n mo dúpẹ́. Ẹ ṣé o.
Ó gbàlùmọ̀ kọ́mọ yíyan fi ń ṣayẹ́. Dákúndákún dúró dásìkò rẹ̀ láyé ń gbé. Kò sẹ́ni tó kánjú tùlú ọ̀ràn tí gbà olúwọ̀ràn kún kòkó. Ẹ má máa fẹ́ pọ̀ kínkínní bọ́jú omi jẹ́ o, ẹ̀yìn ẹ̀yàn wa káfẹ̀sọ̀wọ́ la o, ìgbẹ̀yìn ní ẹ̀rọ.
Èló lówó mi?
200 náà lẹ máa fún mi.
200 bá wọlé ní junction bẹ́ẹ̀ yẹn. Ká ní mo mọ ni màá ti fẹsẹ̀ mi rìn dé ibà.
Tẹ́ bá ti fún mi, màá gbà bàbá.
Ẹ fún yín ₦100.
Okay sir.
Ẹ ní fún mi change ni.
Bàbá, ẹ mọ̀ pé mo ní kẹ́ fún mi 200, ẹ fẹ́ gba iṣẹ́ yìí lórí 100 naira tẹ́ fún mi.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Mo bí tó ń gbà wọ. Ẹ káàsán. Ẹ káàsán mi báyìí o.
Tánù.
Ẹ jọ̀ọ́, àwọn chief mo béèrè.
Ṣé àwọn ọ̀gá fún yín ìwé ni?
Ẹ wọ́n fún mi ní káàdì wọn.
Tòun tó bá fún ìwé ò lè wọlé o.
Ẹ àwọn náà ní kí n wá rí àwọn láàárọ̀ yìí.
Ìjọba ẹ má kọjá bẹ́ẹ̀ o, má kọjá bẹ́ẹ̀ o, ń bọ̀.
Ẹ kú jókòó sá. Ẹ má bínú sá. Oúnjẹ yín ti fẹ́ ready. Nǹkan ní pé kẹ́ fi drink yìí kẹ́ fi pòǹgbẹ díẹ̀ ni.
Ah.
Ọlábọ̀dé.
Lasco. Lasco. Báwo ni nǹkan? Jókòó, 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 jókòó.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàre.
Ojú ẹ̀ rè Lásìsì fún rẹ̀.
Ó ga, ó ga. Ọdún 10.
Lasco. Ẹ now, family ẹ̀ ńkọ́?
Ẹ àwọn family wà o.
Ẹ iṣẹ́ wo ló wá ń ṣe báyìí sí?
Wo Bọ́dé, kò síṣẹ́ lọ́wọ́ mi o. Ẹni Ọlọ́run bá bùn kó bùn mi ni mo fi ń bọ́ àwọn ẹbí. Ìrìnàjò tẹ́lẹ̀dá mi tì mí sí lórí yẹn. Láti ìgbà tá a ti serve tán ní nǹkan tí wà òkè fún mi rárá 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 rárá. Títí tí mo fi marry. Yeah. Ó bá ṣe máa sáré, bá ṣe máa jẹ, báyìí náà mo ń sáré, bá ṣe máa sanwó ilé. Ọlọ́run ò tún wá fi ọmọ kan ta mí lọ́rẹ àfọmọ́ mẹ́rin. Àti wá sanwó ilé ìwé gan-an ìnira ni.
Ó lè o. Báwo bó ṣe wá survive?
Ẹ ìyàwó mi mà ló gbé gba wòsíwòsí ní títà. Òun ọpẹ́lọpẹ́.
Ní ìtò tí wàá mọ̀ mí, gbogbo ẹ̀ máa níyànjú.
A ò ṣe.
Ẹ but for now, mo tiẹ̀, mo jẹ́ kó ṣe ń jẹ kan. Ilé ní ilé ẹ bí mo jẹ́ gbádùn ara wa lénìí.
Ọlábọ̀dé Williams.
Ẹ Lasco!
Inú mi dùn láti rí ẹ o.
Ìwọ, honestly, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Látọdún yìí.
Bísọ́lá, ẹ̀tọ́ ẹni láti máa fọ abọ́. O gbọ́ báyìí?
Yes, ma.
Gbogbo abọ́ tá a bá ti fi jẹun, ìwọ ni kó máa fọ̀. Dásọ́lá, ìwọ ni kó máa gbá gbogbo lẹ́nu ilé àti títí ti room àti títa, ìwọ ni kó máa gbá.
Mo ti gbọ́ mà.
Jíbọ́lá, kí ìwọ náà dẹ̀ máa tún lè ṣe. Ẹ fi ẹ̀gbọ́n yín lẹ̀kẹ́ jẹ́ kó máa ṣe oúnjẹ tá a máa jẹ.
Ok ma. Ẹ mọ́mì, Dásọ́lá ni kò kí ń gbọ́rọ̀ mà. Torí mi mọ̀ nǹkan tó rí nínú abọ́ fífọ̀.
Ah. Ṣé mo mọ̀ bí mọ́mì ṣe pin nìyẹn ni?
Ó dáa o, ó dẹ̀ tí mò ń sìn bí ṣe pin nìyẹn.
Ẹ mummy, tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹni káwọn náà máa pè wá pé ká wá help àwọn kitchen mọ́.
Ah, sórí ẹ pé irú ọ̀rọ̀ òṣì wo ló ń sọ lẹ́nu yẹn náà?
Mọ́mì, ẹ̀yin lẹ ń dá lóhùn. Ṣé mo pé mo ti wọ̀nù wọn tiẹ̀? Tí bá gbẹmú pẹ̀lú ẹnu ẹ̀ tó mú yẹn, wò máa fi mú ẹ̀ fọn fèrè.
Ah, má fi mú ọmọ mi fọn fèrè o. O lè bá wí mi ìfẹ́ gba ilé ẹ lọ́wọ́ o.
Daddy, ẹ káwọ́ sà.
Ẹ kú lé jàre. Báwo ni màá jẹun?
Ẹ pẹ̀lẹ́, báwo wá ni ọ̀hún?
Ah, mo bá. Ah, wo bá mi bomi wá.
Okay.
Ah, ẹni wálé ayé tí ò náwó lọ́wọ́, wàláì, onítọ̀hún wálé ayé asán ni. Bọ̀dé ò kì í ṣe olówó tọ́rọ́ kọ́bọ̀. Tó bá rí nǹkan tí Bọ̀dé fi ṣe. Alright, wo ṣe kan. Ìyá Ṣaléwá, tó bá rí nǹkan tí Bọ̀dé fi ṣe ilé Ìyá Ṣaléwá, tó bá débẹ̀ ẹ̀rù á bà ẹ́. Ọlọ́run kẹ́ Bọ̀dé, àwọn ayé náà tún kẹ́ ẹ. Ó mọ èmi ò kọ́kọ́ fẹ́ ṣe bí ẹni tí ò rí ọlá rí. Àmọ́ ìmúra mi ti sọ̀rọ̀ èèyàn tí mo jẹ́. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí inú mi dùn ni pé ọ̀rẹ́ mi ti ṣe ìlérí pé òun máa ràn mí lọ́wọ́.
Ah, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe.
Ah, Ọlọ́run wo ò ní belief wo fún nǹkan tó fún mi.
Dádì, bàbá Ṣaléwá, àwọn ọlọ́fun yín ládùúró owó yìí. Ah. Hey, hey, hey. Eh?
Tó bá di ní àárọ̀ ọ̀la, màá fún ẹ ní owó díẹ̀ kó san nínú owó ilé ìwé yìí. Èyí tá à ń jẹ lọ.
Ọlọ́run ṣe ọkọ mi, ó ṣe, ẹ ṣe àdúpẹ́.
Tí wọ́n bá gun ẹṣin ní inú mi, ẹṣin yìí ò ní kọsẹ̀ rárá.
Bàbá Ṣaléwá, ẹ ṣé o.
Ẹ kí ló wà ní jíjẹ?
Ó yá, ẹ̀yin ọmọ, ẹ tètè lọ set table fún dádì yín kẹ́ jẹ́ kó jẹun. Ẹ gbọ́ bẹ̀ yẹn síta, gbogbo nǹkan tí mo tò sí ilé ẹgbẹ́ síta kíákíá kíákíá.
A ti gbọ́ mà.
Ó yá, ẹ tètè tètè tètè.
Ìyá Ṣaléwá, owó dà.
Ṣé pé chief ní owó tó yẹ?
Ah, Bọ̀dé ní owó lọ́wọ́. Ó ní owó ju bẹ́ẹ̀ mi ṣe rò pàápàá. Wo kọ́lọ́hun gbàdúrà wa náà, kọ́lọ́hun gbà wá náà lọ́wọ́ sókè.
Kọ́lọ́ máa kọ àìlówó mọ́ wa ni. Iṣẹ́ ò dáa.
Àmín, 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 àmín.
Ọlọ́run á gbà wá.
Kò sọ̀rọ̀ méjì yìí o.
Ẹ ṣe bí mo sọ fún ẹ lánàá, wọ́n lò fi ọ́ìlì sí.
Ah, àdé máa fi sílẹ̀ ní sinmi àtọ́.
Ẹ kú iṣẹ́ o.
Àyíká sàn.
Ẹ jọ ọ̀gá yín dà.
Wọ́n wà ní mọ́tò.
Ọ̀gá ń sùn.
Ó rẹ̀ wọ́n ní mọ́tò yẹn náà.
Ele.
Bọ́lájí, Mr. Bọ́lájí, ah, orun re kọ́lẹ̀ ń sùn.
Ta ni yẹn?
Ẹ dìde, máa bọ̀.
Ah! Àǹtí Ẹlẹ́mọ̀ṣọ́.
Báwo lẹ ń ṣe báyìí? Báwo lẹ ń ṣe báyìí? Mo gbé mọ́tò fún yín for the past one week. Ẹ ṣe mọ́tò mi á pàkẹ́ kalẹ̀ mi báyìí. I'm very sure pé mọ́tò yìí ti máa ó ti máa ní fault mi ìmọ̀ ibi tó dúró sí yìí. Kí ló tẹ̀ ń ṣe báyìí fún mi? Ẹ dẹ̀ mọ̀ pé mi ò ní nǹkan míì tí mo fẹ́ fi rìn nígboro ju mọ́tò yìí lọ àti ìní mi. Kí ló tẹ̀ ń ṣe báyìí?
Ẹ má bínú, rẹ̀ mi ni mo ní malaria ni.
Ó rẹ̀ yín, Mr. Bọ́lájí, kó dáa. Ẹ yé ṣe báyìí fún wa, kó dáa. Ṣé torí pé mo jóbìnrin lẹ ṣe ń cheat mi? Now ẹ wà mí báyẹn ń sùn. Èmi fúnra mi mi ò rọrùn sùn. Torí kò sí mọ́tò mẹ́rẹ́ máa fi rìn, inú mi ò dùn. Kó dáa náà.
Àǹtí Ẹlẹ́mọ̀ṣọ́ máa ní sùúrù. Gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń ṣe inú fíìmù yẹn, agídẹ máa ń tì, ẹ tún máa ṣífà náà ń ta.
Ẹ̀yin gbọ́ bẹ́ẹ̀ ṣe wà, ẹ ti ń heart fún mi. Ẹ ti ń heart fún mi náà.
Ẹ̀yin náà ẹ farajọ àwọn àǹtí Fúnkẹ́ Akíndélé, àwọn Fétí Àbálógun tó ń bá wá ṣe mọ́tò yín báyìí, wọ́n fún wa problem, wọ́n fún wa wàhálà.
Ẹ má máa bóbò mi jàre, starda, ẹ má máa bóbò mi.
Ọlọ́run ní ọyọ ọ̀gá o, irọ́ ti pọ̀ jù fọ́rùn wọn.
Ẹ má bínú, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ni pé ṣe rí mọ́tò yẹn nígbà tí mo wo gbogbo ẹ̀ tán, ó yìí làwọn nǹkan tí mo fẹ́ rà sínú mọ́tò yẹn, ó dẹ̀ máa ná mi bíi ₦10,000.
Mr. Bolaji, money is not my problem. Any amount, ẹ bill mi máa fún yín.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, ẹ má worry, ẹ máa lọ, màá bẹ̀rẹ̀ iṣẹ́ ní lórí ẹ̀.
Ẹ jẹ́ má disappoint mi, ẹ jọ̀ọ́.
Ẹ fún mi lówó yẹn so kí n lè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní ọ̀la torí èmi ti lọ. Tó bá ti di ọ̀túnla kẹ́ wá gbé.
There is no problem.
Ẹ má bínú, ẹ má bínú, mo máa ṣe, mo máa ṣe.
Mo ti gbọ́, kò sí wàhálà, ẹ ṣáà make sure pé ṣe. Ọ̀rọ̀ ẹ ṣe.
Star mi tó fine. Wo Ìbàdàn, mo bá mi kó àwọn irinṣẹ́ yẹn wá.
Ẹ̀yin èèyàn ayé máa ń bínú, ayé ń kanra o. Ká dára ẹni
Ǹjẹ́ àmọ́ tó dé lẹ́jọ́ mẹ́ta tó yẹ pé àdúrà olúwa ẹ̀gbọ́n dagídí kó tó di pé ó ń gbà. Àwọn onímọ́tò wọn ò gbé mọ́tò wá sí workshop wa. Gbogbo ẹ̀kọ́ tí ẹ̀ lé koko ni.
Ṣé àdúrà tí ẹni pé kí wọ́n máa gbé mọ́tò wá lójoojúmọ́ ni?
Àdúrà tèmi nìyẹn o. Àdúrà tèmi ni pé tí onímọ́tò bá ti ń jí láàárọ̀, kó start mọ́tò ẹ̀ kó má ṣe start. Kọ́ lè ra máa bọ̀ pé ọ̀gá mechanic o, ẹ máa bọ̀ workshop wa, mọ́tò wa ò start o. Kí n dẹ̀ lọ, kí n lọ ṣe, kí n dẹ̀ gbowó.
Wo, táwa làdúrà ẹ̀ máa gbà nínú ẹ̀yin méjì báyìí.
Ẹni bá mọ Ọlọ́run pé ni o. Nítorí ní báyìí ń sìn, Ọlọ́run Bíbélì náà sọ wípé lọ́wọ́ ẹni tí ò ní àti máa gbàfẹ́ ẹni tó ní. Ṣùgbọ́n màá sọ fún Ọlọ́run pé ó dá lọ́wọ́ ẹni tó wá ní rẹpẹtẹ, Ọlọ́run wá bù fún mi náà níbẹ̀.
Àmín o.
Àdúrà mi dẹ̀ máa gbà lágbára Ọlọ́run.
Àmín àmín.
Torí tí wọn náà bá ń lọlé, ó máa gbowó mọ́tò.
Ah, mi ṣe ní gbowó mọ́tò. Má gbowó mọ́tò.
So, ohun tó ń ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀kọ́ tí ẹ̀kọ́ sú mi ni. Ah, àǹtí mi.
Àǹtí, ẹ káàsán mọ́.
Báwo ni? Mi ò ti sọ fún yín kẹ́ má máa jókòó síta mọ́. Tó bá ti wá síbẹ̀, ẹ máa wọnú ilé. Àwọn ará àdúgbò yìí oríṣiríṣi nǹkan náà máa ń sọ. Nǹkan tí ò kàn wọ́n náà máa ń dá sí.
Mi ní bóyá ká má disturb yín nílé ni.
Mo ṣe máa lóun disturb mi. Èmi ń jáde lọ o. Ẹ sì kí ara yín.
Alright, ẹ má pẹ́.
Ó dà wọ́n mà.
All right, my dear.
Yes ma.
Ẹ káàsán, madam.
Ẹ rọra sà o.
Ẹ jọ̀ọ́, bàbá Ṣaléwá ni mo bèrè.
Ẹ jọ̀ọ́ sà, láti bò.
Ah, ok, láti GRA ni. Èmi ni Chief Bọ̀dé Williams.
Ah, ẹ rọra sà.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú sà. Mi mọ̀ pé ẹ̀yin ni.
Èmi ni.
Ẹ ọ wà nílé sà.
Ah, ok.
Yes sà.
Bọ̀dé, Bọ̀dé.
Lasco.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́, madam.
Ẹ kú jókòó sà.
Yeah.
Àfi bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fẹ́ mú nǹkan kan báyìí.
No, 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 mi mú kankan. Mo kàn ní kí n sáré yà náà ni.
Ah, kí ló dé jẹ́ pé ní tẹ́ wá wá sílé wa lẹ wá ní ẹ̀ní mú nǹkan kan?
Ah, ìjọ tí màá máa jẹyán, màá jẹ́ kó mọ bó ṣe máa gùn.
Ẹ ìwọ ò ṣe lọ pé àwọn ọmọ wa kan wá bá ọ̀rẹ́ mi.
Okay, that's true.
Ó dáa, kò burú. Ẹ kú jókòó sà.
Ó ṣe gan. You're welcome.
Nice wife o. Ṣé kò dẹ̀ láàmú ṣá?
Ah, ọpẹ́lọpẹ́ lára mi. Sọ fún pé òun ló ń bọ̀ wá náà.
Bẹ́ẹ̀ni, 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 mo rántí.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́.
Daddy, ẹ ra sà. Wọ́n lè pè wá sà.
How are you, my baby?
Ẹ pẹ̀lẹ́ o.
Last born mi lélẹ̀.
Baby ni àbí? Kí lorúkọ tí?
Bísọ́lá ni sà.
Bísọ́lá. Ìwọ ńkọ́?
Jíbọ́lá ni sà.
Jíbọ́lá.
Yẹmí sà.
Àti.
Ṣadé wá sà.
That's the boy of the house.
Yeah, mo ti rí àròlé ẹ̀ nìyẹn. Ṣé ìwọ lẹ̀gbọ́n? Ok. Kí ni wọ́n ṣe ń sìn?
Àwọn ẹ̀ sà, èmi ti ṣetán ní SS3 tipẹ́, àmọ́ mo ti gain admission náà, mo ti ṣe díẹ̀. But.
Má worry, má worry. Ibi tó sọ dé mo tó ti yé mi. Ọlọ́run á yanjú ẹ̀.
Ẹ sà, àwa wà ní secondary school sà.
Oh, secondary school. Class wo ló wà?
SS2 sà.
SS2. Ok, Ọlọ́run á wò yín o.
Àmín sà.
Ọlọ́run á dẹ̀ bá yín gbé.
Yes, sir.
Ok, kí n tó lọ mú kàn ní kí n sáré yà ní bẹ̀tẹ̀. Let's go.
Trust it.
Ok, jẹ́ kí n wọ. Ṣàlẹ́ wàá ṣe bí ọ̀lẹ́gbọ́n. Ngbà. Ẹ pin láàrin ara yín.
Ẹ ṣé sà. Ẹ ṣé gan ni sà. Daddy.
Àwa wà ní.
Adúpẹ́ sà.
Okay, jàre.
Ẹ mi ní pẹ́ torí mo ní meeting kan láti attend. Madam, ẹ kú ìdílé mu. Ẹ̀yin gan lẹ ń ṣe wàhálà bẹ́ẹ̀ yá. Ìwọ náà gbà.
Ẹ ṣé àdúpẹ́ sà.
Ó ṣe gan.
Pẹ̀lẹ́, my dear.
Kí ló ṣẹlẹ̀? Èmi kọ́.
Ẹ ìwà àgbàlagbà. Lásìkò. Ẹ bẹ̀ yẹ wọn kó níbi láti máa Sí wàhálà.
Wàá ṣeré, wàá ṣeré. Ọlábọ̀dé.
Ẹ Lásìkò.
Ọlábọ̀dé Williams. Ó ṣe gan. Ó ṣe, thank you very much.
A kì í dúpẹ́ rẹ. Ẹ pẹ̀lẹ́. Madam, ẹ kú ìdílé mu. Lásìkò.
Ó ṣe gan.
Ah, yeah. A gbọ́dọ̀ máa dúpẹ́ rẹ ni. Ẹ pẹ̀lẹ́. Yeah. Now, mo ní kí n béèrè ní foodstuff nǹkan, how far, báwo dẹ̀ ni?
Àti bí ìjẹta màá ló ti tán, àbí?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
It's alright. Màá ní kí òun bá yín gbé àwọn kankan wá.
Ah, ẹ ṣé àdúpẹ́ sà.
Ó ṣe gan.
Ah, madam, ẹ má worry o.
Ó ṣe gan. Bọ̀dé Williams.
Let's go. All right.
Ẹ ṣé sà o, ẹ ṣé àdúpẹ́ o.
Ó ṣe gan.
Ẹ bá mi kí gbogbo ara lé o.
Okay, wá gbọ́.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ ọ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ ọ̀. Ìbínú wa jẹ́ ajẹ́.
Pẹ̀lẹ́ o.
Ẹ ká.
You dey get Sọjí lórí fóònù?
Ẹ mo ṣe try number ẹ̀ sí náà ni not reachable náà ló ṣe ń sọ.
Well, bóyá ó busy níbi tó wà ní. Màá tún try later ní, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lẹ́. Lórúkọ tiẹ̀?
Yẹ́misí ni sà.
Yẹ́misí, Yẹ́misí kí ni?
Yẹ́misí Àjàyí.
Okay, Yẹ́misí Àjàyí. Kò lọ́nà?
Bẹ́ẹ̀ni sà.
Fún time, fún time.
Okay sà.
Báwo ni wàá sí Sọjí ṣe jẹ́ síra yín?
Ọ̀rẹ́ mi ni Sọjí sà.
Mo mọ̀. Irú ọ̀rẹ́ wo lẹ ṣe?
Actually, ó ń ask me out, but mi ò tí fún ní specific answer.
Ó ń try láti ask her out. Àbí ẹ ti ń go out?
I know. In fact, this is the first time tí mo máa wá bí báyìí.
That's true. Otherwise, màá ti rí ẹnu. Irú ìwọ yìí màá ti rí ẹ. Pẹ̀lẹ́.
Yes.
You know, ìyẹn ọmọdé ìsìn ṣá máa ń yà mí lẹ́nu gan-an. Ẹ bá lọ sọ́jà, irú ìwọ yẹ kí mójú lọ sọ́jà. Kí mójú lọ sọ́jà, you see. Irú àwa ìbá wà nílẹ̀, wọ́n máa tẹ̀lé Sọjí. Sọjí tó ń ṣe fún salary. Sọjí kan lójú kòkòrò ṣùgbọ́n. Ó mọ̀ pé ẹran àgbà ni wọ́n. Sọjí ò lè jẹ gbogbo ẹran yìí tán, ojú kòkòrò ló ṣe. Sọjí o, ìwọ náà wà ń tẹ̀lé ẹni tó yẹ pé a ṣe fún pocket money. Mo ká wá tá ní Central Bank rè.
Nǹkan tí ẹ̀ ń try àti sọ ò tí yé mi.
Kí ni òye mẹ́?
Kí ni òye ń bẹ ṣe bí ẹ ṣì ń ask ara yín out ni ẹ ṣáà tí go out.
Actually, ẹ right níbẹ̀ yẹn, sir.
Mo dẹ̀ sọ pé kó lajú ẹ lẹ̀ kó mú èyí tó ṣe. Tẹ́ pé mi ni mò ń date ẹ. Wò mí, tẹ́ pé mi mò ń date ẹ. Tí skin ẹ rí báyìí, tí mo bá tọ́jú ẹ̀ tán, báwo ló rò pé skin ẹ ṣe máa rí? Oh, ṣé ìwọ náà rí? Oh. Ẹ no. Àbúrò yóò mọ̀ joke. Ọmọ ọmọdé. Ngbà, òdì yẹn mú. In fact, anáwó la ní Central Bank. Gbà. Mo mẹ́ ẹ bọ̀ lápò ní gbogbo yẹn o.
No, mo bí pé kí ni kí n fi ṣe, sir?
Kí lẹ́yìn obìnrin máa ń fowó ṣe? Mọ̀ pé owó kì í tó yín náà. Wà á lọ gbà sí.
Ibo ni kí n tí wá lọ gbà sí yẹn, sir?
Lọ́dọ̀ mi náà.
But sir, tí Sojí bá working ńkọ́?
Gbàgbé Sọjí. Ẹbí mi ni mo nílé. Ó ní ok, màá rán Sọjí padà kó lọ gba àròdàn wá. Ṣé ọmọ tó ń pè láròdàn?
Ẹ sure.
Máa wọrí gba Sọjí. Wà á lọ gbà sí. Ní àkàkà ẹ gbé báàgì. Kí ló bá pè yẹn náà, ṣé brandy ni àbí whisky?
Anything, sir.
Anything bá mi tẹ̀ láwọn wine kan tẹ́ pé madam fún kọ́lẹ̀ báyìí.
Ẹ má máa tara yín lọ́pọ̀.
Ká lọ wá lọ wá lọ choose wá lọ choose.
Bẹ́yìn ṣe ń rọrẹ́ làwọn kan ń rọbí. Ẹni fẹ́ ṣe bí ọ̀kan kí nǹkan ò bàjẹ́ o. Kẹsàn-án tó wá kí ń kọ́ ohun tó dára ti bàjẹ́ o.
Yeah. No, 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 jókòó báyìí, jókòó báyìí. Relax. Ìwọ ló nílé, jókòó. Yes, so welcome to my own private abode nínú ilé yìí. Kí ni ká fi ṣe lálejò?
Anything, sir.
Ok, mo sọ pé àwọn wine kan wà lẹ́ǹkan yẹn, so máa bẹ́ẹ̀ mú. Ah, Sọjí kan yẹn.
Èmi náà gbóhùn, sir. Ah, kí lè máa ṣe báyìí?
Ẹ ò ní. Ẹ má worry, máa yọjú sí.
Ẹ sure.
Ṣáájú, má wọ́n ta o.
Okay, sir.
Okay?
Yes.
Ah, báwo ló ṣe wá rìn?
Àwọn dáre, ó rẹ̀ mí gan-an. Traffic yẹn pọ̀ everywhere. As in, oh serious. Everywhere come block pa ni. And more so, kí n tó parí nǹkan tí mo lọ ṣe náà, time ti lọ already.
Mọ́kàn dẹ̀ wá tó jókòó díẹ̀ títí títí.
Oh, that's true. Yẹ́misí. Ah, wádà.
Ọ̀, ó ti lọ, gbà tí wọ́n gan òde, ó dẹ̀ pè ẹ́ títí ò gbé kọ́.
Ah, kí ló ń ṣọmọ yẹn tó máa lọ? Mo dẹ̀ pé mo ti ń bọ̀ nílé náà.
No, ó ń pè ẹ́ níṣẹ́jú mi báyìí tí kò lẹ́ lọ.
Ẹ má dàá ló ń jàre, mo ti bá sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn pé mo ti fẹ́ dé, pé mo ti ń bọ̀. Ó ń ṣe tó ń ṣe báyìí.
Sojí ló máa ń pè mí. Àbáwọn people set me up ni. Tó bá tiẹ̀ jẹ́ set up, mo ti gbowó ń tèmi, má dẹ̀ máa kówó lọ àbí. Má pè mí, Sojí, má pè mí mọ́. Àwa ló ń pè ní ẹran àgbà. Àwọn daddy ẹ̀ líru wa ń fẹ́ ṣo ti gbọ́. Má pè mí. Love. Àbí mo ti love o, love o, love o, baby.
Ṣé òun ló tún pè yẹn?
Ah, kò dẹ̀gbẹ́ kọ́. Wọ́n ní sùúrù. Wọ́n á sọ fún wọn ni.
Má tún pè mí padà. Ah, kí má má lọ kọ́ ọ̀tẹ̀ kó má lọ mọ̀ pé mo wà pẹ̀lú fóònù mi. Ah, èmi ò máa kí ń ṣe Davido táyé ń ṣe tó lóun ò fẹ́ Ferrari, òun ò fẹ́ designer. Bóyá kó bẹ́ẹ̀ mi kó gbogbo ẹ̀ wá daddy ẹ̀ gan ilé yìí. Mo ṣe lè di step mother ẹ̀ o. Àbí?
Ìjẹ́ gbàgbé tiẹ̀, má gbé sọ́kàn.
Màmá rí ngbà mí nìyẹn, ó ti rẹ̀ mí gan láti lọ sùn.
Mo lọ wá lọ báyìí.
Daddy, I'm so tired, mo fẹ́ lọ sùn ni.
Mo lọ. No, máa wọ torí pé ọmọ kan wá ó dẹ̀ tí wàá lọ wá gbé kinní àbí kó jáde lọ kó gbé kinní kó lọ́kàn kó gbádùn rẹ̀.
Daddy, ẹ wo, ìyẹn iṣẹ́ ni, ó ti rẹ̀ mí bàjẹ́. Driving traffic yẹn really serious gan. Wọ́n sọ kò sí bẹ́bẹ̀ lápò ní.
Ẹ tó bá rí nǹkan tí ò ní lọ club.
My dad, ah, dada pẹ́ ní pass.
Gbà lọ́wọ́ mi.
Eléyìí náà pè ní club loading.
Oh.
90%.
Oh, jẹ́jẹ́ ìrọ̀kọ̀ lọ gbàgbé.
Ẹ daddy, ẹ jẹ́ kí n ṣáà.
Irọ́ o, wá ṣàwà o, ìyẹn ló máa fi lọ sùn lọ́sìn. Àwa di pé kí ni màá gbóhùn bára bá fi lè sùn.
Ẹ má ṣe. Daddy, kí lẹ fi pẹ̀ ní ìdí?
No, ní ẹ̀sìn, ọ̀rẹ́ mi ní stock, so kò sí wàhálà.
That's my dad. Wọ́n lẹ́yìn ni mo fi jọ. All right, Dad.
Okay.
Ó lè dọ̀la kí tó lé tèmi o.
Ẹ kò sí wàhálà, bẹ́ẹ̀ rọra o.
All right.
Mú kí ẹ dání o. How are you?
Fine.
Alright. Ṣé wàá okay?
Mo wà okay, sir.
Aha, mo rí bó ti ready láti máa lọ àbí?
Bẹ́ẹ̀ni, sir.
Okay.
But sir, Sojí ńkọ́?
Ah, Sọjí ti lọ sí town látànà kò dé. Ó gbà. Ó fi mú cab.
Thank you, ẹ ṣé gan, sir.
Ẹ̀yà, mo bọ̀ kí wọ́n á lọ sílẹ̀kùn fún ẹ.
Okay, sir.
Ẹ wá wo olubi èèyàn tó fàwọ̀ èèyàn bóra. Kò rántí ọ̀la.
Ó ṣègùn jàre ọ̀rẹ́ mi, mo jẹ́rìí ẹ̀. Ọlábọ̀dé Williams. Ó ṣègùn. Ọlọ́run á máa tọ́jú wọn náà. Sórí àwọn oore tó ń ṣe fún mi, ìlọ́po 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 náà Ọlọ́run máa máa ṣe fún àwọn ẹbí ẹ̀ náà. God bless you, my brother. Ọlábọ̀dé Williams. Ó ṣe. Ọ̀rẹ́ mi nìyẹn. Ó náà ti rán driver kó kó àwọn foodstuffs yẹn wá síbí.
A máa dúpẹ́ fọ́lọ́run kẹ́.
Ẹ jẹ́ kí mi máa lọ. Ó ní ibi iṣẹ́ kan tí wọ́n ti ní kí n wá gbàṣẹ́ jẹun sáré débẹ̀.
Ìgbà tẹ́ wá sọ pé ẹ̀ ń lọ sìn, change tí mo bá yín san ńkọ́?
Ẹ̀yin obìnrin, jẹ́ kí mi fi lé ìwọ mọ́tò náà ṣe gbóúnjẹ náà ń gbé bọ̀ yẹn.
Ṣé tó bá gbóúnjẹ dé, kí ni nǹkan tá fẹ́ fi ṣebẹ̀ sí lórí?
Ohun tó bá jẹ́ ẹni mo jẹ́rìí ọ̀rẹ́ mi. Kò ní gbóúnjẹ nìkan wá, ó máa fi nǹkan kan lé lórí.
Ó dá ń gbà yẹn. So nǹkan tó bá ti kó lé lórí, jẹ́ kí èmi kúkú kó ń gbà yẹn.
Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin gan-an? Tó bá dọ̀rọ̀ olówó dé báyìí, ojú yín máa máa le.
Ẹ dẹ̀ máa lójú mi lójú mi lójú mi le. Ojú mi wo ló ń le?
Ẹ tó bá jẹ́ yẹn ni jẹ́ kí èmi náà mójú ajé kò ní sọ.
Ẹ jókòó ń gbà yẹn. Ah, ẹ jẹ́ àjọ jókòó ń gbà yẹn. Ẹ dẹ̀ máa lójú mi lójú mi lójú mi le.
Ó mọ nǹkan tó bá ṣẹlẹ̀.
Kí ni?
Ṣé kí n kúkú fún ẹ ní owó tó wà lọ́wọ́ mi kó kúkú lọ fi sí nǹkan tó fẹ́ ṣe?
Ẹ ó da ẹmú wá náà. Ṣé mo pẹ́ tí rọ́ọ̀dẹ̀? Ibi báyìí, àjọ máa di dòrò búchì tí driver chief máa fi dé ni. Àtẹ̀mọ́bi tó fẹ́ gbà yọ̀ báyìí sí bóyá bí ni àbí bí.
Ẹ̀yin obìnrin yìí.
Kí ló ṣàwọ̀ obìnrin? Ọkùnrin kan ló dáyé fún.
Okay o.
Pé àjọ bímọ kọ́ ni. Ìwọ ni kéèyàn kan máa jẹ ju oní nǹkan lọ.
Most especially those that have been working with us since early days. And I want to thank all of you.
MC, báwo ni?
Fine.
MC, kí ni mí nìkan tó ṣe lánàá yẹn?
Báwo mo ṣe rìn lánàá?
Let me say mi àti appointment. Ó yẹ kó wà nílé mi. Fine, ó délé mi ò bá mi. Mo dẹ̀ pẹ́ lórí fóònù pé ok, mo jáde ni o, mo ti ń bọ̀ lọ́nà o, mo ti fẹ́ dé, mo ń pè ẹ́, mo ń pè ẹ́, mo wá délé tán mi ò bá ẹ. Then mo tún wá délé tán ni mo tún wá ń pè ẹ́, wá ṣùjọ fún ọmọ mi létí.
Ó pè mí, mo pa fóònù mi, mo ní mò ń bọ̀, mi wá. Ṣé torí ẹ̀ ló ṣe já wọlé?
Ṣé mi ni mo ń sọ̀rọ̀ báyìí?
Yeah.
Ṣé wàá okay? Ṣé wàá okay?
Tí ẹ kọ́kọ́ tẹ pọ́ọ̀sì ń bẹ̀ yẹn náà. Tí n bá ní pé kò rìn wáyé ló máa dàbí pé bóyá mo rude sí ẹ. Ó kàn já wọlé, ó wá débi, ó ń pariwo, ẹ ó wá sílé wa lánàá, ó ṣe kinní kan, kí ni gbogbo mí nìkan tó ṣe lánàá, kí ni mo ṣe lánàá tó ń try láti sọ pé mò ń jó àbí mò ń fò sókè àbí kí ni?
Èmi já wọlé.
Ó nígbà tó pè mí tí mo délé yín tí mi bá ìkílẹ̀ kí n ṣe, ó yẹ kí n sùn. Ṣó ti yẹ màá wá sùn o, tó bá wá dé wàá wá jí mi. Ó wá dúró náà, ṣé owó tí dáàdi ẹni yẹn ṣó máa ń finger brain ẹni?
Oh, ọ̀rẹ́ ti yé mi. Ọ̀rẹ́ ti yé mi. Ah, no, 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 masa, mi lè nà ẹ̀. Wọ́n ná obìnrin lè wà. Alẹ́sìn ṣé nǹkan tó ṣe yẹ àtò ẹ̀ tì. Tẹ́lẹ̀, mo rò bóyá ọmọ ni.
Nísìnyí ọ̀rọ̀ yé mi pé o ti ń rìn kùnrin, o ti ń kọ̀rẹ̀kọ̀rẹ̀, o ti ń kẹ́gbẹ́kẹ́gbẹ́. Sórí ètò ìfẹ́ra wọlé kò lè pè ẹ́ o.
Wo, kò sí nǹkan kan tó máa tó mi tì. Bóyá ńgbà tó fẹ́ bí ẹ̀gbọ́n, bóyá o mọ̀ pé bóyá ilé olówó náà máa bí ẹ sí nítorí débi my sofa. You're not paying my bills, ṣó ti gbọ́? Wọlé ń bí ò ní right láti já wọlé.
Kí ló dé? Kí ló fariwo nulẹ̀? Káàsán Sọjí.
Màámi, ibi báyìí ni mo máa jókòó sí. Sọjí ló máa wọlé sí. Ó kò dé bẹ̀rẹ̀ sí ní pariwo, pariwo kàn pariwo látẹ̀kan ni.
Mọ́mí, mi tẹ̀ mọ̀ pé wà á lé.
Mo wà ń lé bàbá mi. Ariwo yín náà ni mo gbọ́ bí mo ṣe bọ́ta.
Ẹ má bínú. Ṣe rí lánàá, èmi àti ẹ ní agreement pa máa ríra wa. But unfortunately, mo jáde mi tètè dé. Then mo dẹ̀ ń pè ẹ́ pé ah, mo ti ń bọ̀ lọ́nà o, mo ti fẹ́ délé o, màá tí máa délé mi ò bá ẹ. Mo dẹ̀ ń pè ẹ́ pé ń bo lo wà, because I was worried. Now o wá pa fóònù ẹ. Mo wá ń bí ẹ sì pé ah, báwo ló ṣe lánàá yẹn tó ṣe kí ni gangan, ó kò bẹ̀rẹ̀ sí pariwo mọ́ mi ni. Simple sorry, má bínú, ṣé mi sọ̀rọ̀ sọ fún mi mọ́ mi.
Ó yẹ kí n sùn sílé yín ni.
Gbẹ́nu ẹ sọ́n jàre, mo wà lórí ìdúró tún sọ̀rọ̀, ó tiẹ̀ ní bẹ̀rù rárá. Jọ má bínú jàre bàbá mi torí Ọlọ́run, fìyà lára mi, èmi ni mo ṣẹ̀. Má bínú, gbogbo ẹ̀ṣẹ̀ tó bá wù tó ṣẹ̀ jọ̀ọ́ fìyà lára mi. Má bínú Sọjí torí Ọlọ́run.
Ah, mọ́mí ẹ ò, mi ò bínú. Mo fẹ́ máa lọ sẹ́yìn. Ọ̀rọ̀ ẹ ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ṣe rí tẹ́lẹ̀ mo rò pé bóyá kò mọ̀ọ́mọ̀ ni. But from the look of things, nísìnyí mo rí pé ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ń ṣe ni. So kò sí point kí n dó mọ́ torí onílé ẹ̀ tí ń fi àparí iṣu wọn mí nìyẹn. So as ọmọ tó dẹ̀ kàn lé tó gbẹ̀kọ́, ó yẹ kí n mọ̀ pé at time àti lọ ti tó nìyẹn. Mọ́mí ẹ wò, ẹ máa lọ ń tèmi, ẹ má bínú, I'm very sorry.
Ah, rárá o, kò rí bẹ́ẹ̀.
No, mọ́mí, mọ́mí, ẹ má worry, ẹ má worry, ẹ má worry. Tó bá need mi, ó mọ bó ṣe máa get mi. Ẹ ṣe gan. Mo ránṣẹ́ gbọ́, bó ṣe kó máa ṣe o.
Sọjí má bínú, má lọ.
Àbí mo sì fẹ́ ni.
Sọjí. Kí ló ń ṣe wọ ọmọ yìí tó ń ṣe báyìí?
Mọ́mì, ṣe mo mọ̀ wọ́n dàrú wọn lójú ni o.
Kí ló dé?
Bí mo ṣe wà yìí, àwọn ò sí sùúrù lérè mọ́ o.
Lóòótọ́.
Ọlọ́run ṣògo là ń lọ. Ṣe rí lánàá yẹn, báyé mi ṣe máa dá, bí ayé wa ṣe máa dá ni mo bá lọ.
Mo dúpẹ́. Kí ló ṣẹlẹ̀?
Mo wá meet man kan, Aristo. Ẹ wò, ṣé wàá rí lánàá yẹn, máa yẹn wá fún mi ní owó yìí pé kí n kàn fi ṣe owó mọ́tò.
Aristo. Adúrò owó yìí ló fún wọn nìkan.
Ah, mami, ṣe wá fẹ́ gbọ́? Ó ní pé tí n bá ń padà bọ̀, àwọn ò láìka ibi tá a gbé yìí. Cause mo sọ ibi tá a gbé fún wọn, mo sọ situation everything mo sọ fún wọn.
Ọlọ́run ò ṣe o.
So ó ní tí n bá máa fi padà wá lásán, anywhere tí n bá fẹ́ ló máa ra lé sí fún wa. Any mọ́tò tó bá ti wù mí ló máa ra fún mi. Ẹni sùúrù màmí.
Hey, ẹlẹ́dàá mi, mo dúpẹ́, Ọlọ́run ò ṣe o.
Màmí, ẹ wò mí.
Ah, ọmọ tó dùn, ọmọ tó ṣan.
Owó. Màmí, ẹ wò mí kò
Ṣé ọmọ arẹ́lẹ̀ ó máa lóhun òrọ̀ ọmọ? Olórí burúkú tó lọ yìí, ṣó fún ẹ nírú owó yìí rí?
ṣe sọ àwọn nǹkan tó sọ? Ó ní pé irú mọ́tò tó bá ti wù mí ló máa rà fún mi.
Ọlọ́run ò ṣe ọkọ mi kò wá.
Màmí.
Jẹ́ kó dání, àní ó bá ń kó jẹ́ mi. Wọ́n má wọrí, jẹ́ kí mi.
Màmí, láì ṣe báǹkì.
Wọ́n ṣáà má wọrí, máa sọ nǹkan tó ń sọ fún mi lọ.
Ṣé wàá rí màmí? Ibi tá a bá ṣe wà yìí.
Oríire.
Ṣe tó yẹn bá wá dé tán, ṣe bẹ́ẹ̀ yín gbọ́ngbà ẹ máa glitter ni.
Ẹ èmi gan, ó rí mi ni.
Ẹ máa glitter ni.
Èmi kẹ̀, èmi tí mi ò kẹ̀, ó rí mi ni.
Ẹ bàjẹ́, ẹ mọ̀ pé ẹ̀yin ni mo jọ.
Èmi lọ́jọ́, èmi ò ń ṣe ìyá òṣì, òṣì ọkọ mi.
Ẹ̀yin mo jọ. Màmí.
Ó ṣe ọkọ mi àti ṣoríire.
Ẹ wò.
Ẹ adúrú eléyìí, jẹ́ lọ tọ́jú ẹ̀ sílẹ̀. Ṣé o tó bá pẹ́ wọ́n ti fẹ́ mi signal ni, èmi àti mo bí ṣe máa ṣe pẹ̀lú òun. Àmọ́ wọ́n gan ò jọ ìgbà wo ló tún lọ ọkọ mi?
Ẹ̀yin ni mo jọ. Èmi padà lọ sí, mo kàn wá drop bag mi kí n máa lọ ni.
Rántí kó má aṣọ méjì dání o. Torí ó ṣeé ṣe kó ní kó dúró ọjọ́ 2 àbọ̀jọ́ 3, ṣó ti yé ẹ̀ ń sìn?
Kí n má padà délé ní mọ́ nìyẹn.
No, ó lè ní bí akẹ́tún jọ ṣeré jáde.
Èmi kà lọ London. Akọ̀pẹ́ láti London pé màá mi o, mo ti wá London.
Mo dára.
Ewo inú yẹn lọ mí gan.
Kí ló jẹ báyìí torí Ọlọ́run, kí ló jẹ?
Ìjẹ kúkú.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ṣé kí ló dẹ̀ mú nǹkan tán mi tó lọ?
Èmi kúkú.
Èèwọ̀ Ọlọ́run máa gbà mí o, ṣàánú mi o.
Ewu má mi jẹ́ ntẹ̀ jókòó náà.
Má tún jókòó, jẹ́ ká tètè máa lọ sí hospital.
Ewu jẹ́ jókòó, jẹ́ jókòó mi.
Jẹ́ a máa lọ. Kí ni mo fẹ́ gbé báyìí? Kí ni mo fẹ́ lọ mú báyìí? Kí ni mo fẹ́ mú? Yẹ́misí, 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 jẹ́ ká máa lọ sí Yẹ́misí, Yẹ́misí o, Yẹ́misí, ẹ gbà mí o, Yẹ́misí, ẹ gbà mí, ẹ gbà mí, Yẹ́misí, Yẹ́misí. Àjọ máa kú ni, èmi àti ẹjọ́ máa kú ni o. Gbogbo ẹni ẹ gbà mí o, ta ni mo fẹ́ pè báyìí? Yẹ́misí dìde, Yẹ́mi, gbogbo ẹni ẹ gbà mí o, ẹ gbà mí o, Yẹ́misí àjọ máa kú ni o. Ah, ọmọ yìí ti kó bá mi, àjọ máa kú ni o, Yẹ́misí, ẹ gbà mí o.
Òrìṣà ajé kóńgò. Òrìṣà ajé kóńgò. Dé bí mo ṣe ń dé o. Mo wá gba oore mi. Mo wá gbọ́rọ̀ ajé. Mo wá gba ọlà. Mo wá gba ire. Mo dẹ̀ wá gba owó. Ẹ ṣe máa ń fún mi lóòrèkóòrè. Dé o.
Yẹ́misí ọmọ Àbákẹ́ o. Yẹ́misí ọmọ Àbákẹ́ o. Yẹ́misí ọmọ Àbákẹ́ o. Yẹ́misí ọmọ Àbákẹ́, òkú rìn, báwo làjò, ọrọ̀ ajé mi dà? O ṣeun. Òrìṣà ajé kóńgó, ẹ ṣé, mo dúpẹ́ o, mo tún ti gbà á o. Yẹ́misí, ìwọ lè máa lọ ní tiẹ̀. Òrìṣà ajé kóńgó, mo dúpẹ́ o. Mo dúpẹ́ òní, ó dìgbà gbogbo o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ o. Ìbínú ajẹ́ o, ajẹ́ ìbínú. Owó wa pè kánú kò họ́. Kò sẹ́ni wáyé tí yóò fẹ́ lọ́wọ́. A òṣì ò dá lóòótọ́. Ṣùgbọ́n tá a bá máa sáré ọwọ́ kára fẹsẹ̀.
Sọjí.
Sir, Daddy, mo gbọ́ nǹkan kan ni o.
Kí ni?
Daddy, ṣé ẹ mo rántí lady tó béèrè mi níjẹta yẹn?
Yes.
Yes, Yẹ́misí.
Yes, Yẹ́misí, mo rántí ẹ̀. Kí ló ṣe?
Mo gba call kan sìn ni. Wọ́n jẹ́ kó máa yé mi pé ó kú mọ́jú ẹ̀ ni.
What? Jesus Christ. Ah! Kí ló sọ pé ṣe?
Nǹkan kan ò ṣe é, wọ́n ló kàn déédéé ní orí ń fọ́ òun, inú ń rún òun, ẹ̀yà ara ń ro òun o, àbí nǹkan kan pé kọ́lẹ̀ lókè fine, wọ́n á máa lọ hospital kan tó máa gbé lọ sí báyìí, ó kàn bẹ̀rẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀ ni, pé give up nìyẹn.
Ah! Just like that?
Just like that.
Bí wọ́n ṣe ń kú ní ẹni.
In fact.
Máa wo ẹ̀ka dúpẹ́ o. Tọ́mọdé yẹn bá sùn sọ́dọ̀ ẹ̀ ńkọ́, kí ni ìbá ṣẹlẹ̀? Sórí, Ọlọ́run ti gbé wàhálà yẹn kúrò lórí ẹ o. Gbé aṣara gírí. Okay?
Daddy, ṣé mo lè lọ lé wọn kí n kàn tẹ̀ lọ kí wọ́n àbí báwo?
Well, ẹ lè lọ wò ó, wait. Má sọ fún anybody pé ó wà ń bí ń jẹta o. Good. Kò dẹ̀ kó mẹ́.
Okay.
Má gbé sórí o.
Ìṣẹ́ tó ṣẹ́ ọmọ ológun ọdún, ìyà tó jẹ ọmọ ọlọ́gbọ̀n oṣù, tí ò bá ti pa ni, ó di dandan kó dẹ̀yìn lẹ́yìn ẹni. Mo mọ̀ pé Ọlọ́run á kúkú bá wa dẹ́kun gbogbo eléyìí.
Irú eré wo mo tún fẹ́ sá tí mi ò tí sá? Ṣé orí tí mo fọ́ lódò ló ń jó òun? Àbí ọ̀ǹtù tí mo gbà lọ́wọ́ àwọn aláfa ká má ti wá sọ tàwọn onífá tí mò ń fi ojoojúmọ́ jẹ àsèjẹ? Ẹ́ ó ti sú mi o.
Bàbá Ṣaléwá, a lè sáré kọjá kádàrá o. Ká ṣáà máa forí tì ní.
Káàbọ̀ jàre.
Káàbọ̀.
School ńkọ́?
Wọ́n ní ká má wá sí school tá bá ti mówó school wá wá.
Ah ah. Ìgbà wo ló tún sọ yẹn fún yín?
Àárọ̀ yìí ni principal announce ẹ̀ lórí assembly.
Èló lówó school?
Wọ́n ní Jíbọ́lá 10,000, èmi 5,000, Bísọ́lá náà 5,000.
Ṣó tán? Àti kò falẹ̀ nífà ti ṣe yìí. Ṣé ọ̀rẹ́ mi ni mo tún máa máa kó bùkátà mi lọ bá lójoojúmọ́ ni? Wọlé ló ń tiẹ̀.
Okay, sir.
Pẹ̀lẹ́ Ṣọlá. Gbà. Kó fún daddy ẹni 50,000 yẹn. Pé kó fi ṣe gbogbo nǹkan tó lóun fẹ́ ṣe yẹn. Okay? Ọ̀nà àtàwọn àbúrò ẹ̀ lélẹ̀ 20,000 kan pín. In fact, ìwọ ni kò pín fún wọn, kó má dìjà. Kí wọn náà dẹ̀ kó lo ilé fún rẹ̀.
Ah, Daddy, ẹ ṣé gan ní sà, ẹ ṣé gan.
That's okay. That's okay. Ọ̀ pé as a young lady, ìwọ náà ní ìdówó tó yẹ kó máa mú dání kó ná. Okay? The thing kan ní pé ṣe mọ̀ náà owó tí mò ń fún ẹ. You see, àwọn owó kéékèèké ni.
Gbogbo ohun tí mò ń bẹ̀ sọ, tí o bá gbára dúró. Tí o forí dúró, àwọn owó tí mò ń ná fún ẹ, owó kéékèèké ni gbogbo àwọn eléyìí. Ẹ kì í ṣe kó farabalẹ̀ kó rówó gidi gbà kó lè náwó.
Kò yé mi sà.
Kí ni ò yẹ ìbóbìnrin ní ẹ? Gbogbo ọ̀rọ̀ tá a ti ń bẹ̀ sọ látijọ́ ẹ̀. Tó bá gbórí wọlé, òun náà wàá gbádùn mi tó máa gbọ́ máa gbọ́.
Daddy.
Kí ni? Má dàdí mi. Má dàdí mi.
Ẹ wò, ẹ fún mi time díẹ̀, màá lọ wò ó.
O fẹ́ rò?
Bẹ́ẹ̀ ni sà.
O sure? All right. No problems, lọ́rọ̀. Just be a good girl, ṣá.
Àwí sà. Ẹ ṣé gan ni sà.
All right.
Mo tún máa lọ sà.
Yeah, kò sí problem. Parí drink ẹ.
Ẹ má worry sà. Ó dà wọ̀ dà.
All right, kó kí dáadé.
Wọ́n á gbọ́ sà.
Bàbá yìí lọ́pọ̀ o, bẹ́yìn ṣe ń rore làwọn kan ń rọ̀bì. Ẹni fẹ́ ṣe kí ọmọ kí nǹkan ò bàjẹ́ o.
Bí wọ́n ṣe fún mi ní owó tán, the next thing tó sọ fún mi ni pé àwọn fẹ́ máa tọ́jú mi.
Ẹ̀yin tó bá láwọn fẹ́ máa tọ́jú ẹ̀, Ṣàléwá, ṣé èèyàn dà ní?
Tó bá tiẹ̀ jẹ́ ìtọ́jú bí ọmọ ni kò bá dáa. Wọ́n láwọn fẹ́ máa fẹ́ mi.
Ọ̀rẹ́ daddy ẹ̀.
Ó yẹ lẹ́nu.
Èsì wo ni wọ́n fún wọn?
Kí mo fẹ́ fi dá wọn lóhùn? Wọ́n ní ká fún mi nígbà díẹ̀ kí n máa lọ rò náà ni. Torí mi ò tiẹ̀ ní interest sí gbogbo àdáadáa yẹn.
Tó o bá ní interest, o ní sọ pé ó fẹ́ lọ rò. Ṣé o máa lóò ṣe ni? Ah, mi ò like nǹkan bẹ́ẹ̀ yẹn.
Bọ́lájí. Ah ah. So ṣé o believe pé mo lè wá lè máa bá irú bàbá yẹn kájọ máa jáde wọlé? Mi ò fẹ́ o.
Ó máa better kó sọ fún daddy o.
Ẹ yóò ń ṣe wàhálà. Tí bá ti rí pé wọ́n ti fẹ́ máa take care jù. Màá pe daddy, màá ṣàlàyé fún wọn. Torí mi ò tiẹ̀ ní interest lé lórí.
Olówó mi ìyá òye ṣá, kí ló máa ń ṣàwọn pípẹ́ tó máa
Bọ̀dá Bọ́lájí.
ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ẹ káàsán.
Ẹ káàsán.
Bọ̀dá Bọ́lájí, owó ọjà mi ni mo wá gbà, mo ń lọ sọ́jà lọ́la.
Ẹ wo, ẹ máa bá yín ní ṣọ́ọ̀bù yín, màá rí yín.
Bọ̀dá Bọ́lájí, ẹ má ṣe bẹ́ẹ̀. Ah, Bọ̀dá Bọ́lájí, ẹ jọ̀ọ́, mo ń lọ ọjà lọ́la, ẹ jọ̀ọ́ ẹ fún mi.
Bọ́lájí, kí ló rà lọ́wọ́ wọn?
Ìbí àwọn olóhùn tó ń jẹ fún wa ń bíbá ẹ̀kọ́ kan tí la máa ń gba oúnjẹ ń gbà mí.
Ẹ sanwó fún wọn. Mo ló wà lọ́wọ́ ẹ̀ yìí, sanwó fún wọn.
Èló tí mo jẹ yín?
Ẹ tí fún mi lówó láti bí ọ̀sẹ̀ 2 sí 35 péré náà ni.
Bọ́lájí.
Ẹ wo, ẹ ohun tó máa ṣẹlẹ̀, ẹ gba 3,000. Màá fún ₦500 tó bá kù later.
Bọ̀dá Bọ́lájí, ẹ má jẹ, ẹ jọ̀ọ́ ẹ fún mi, ẹ kú fún mi pé ẹ jọ̀ọ́.
Àwọn kókókókó kí nìyẹn? Àwọn tí mo fún yín kọ́, kí ló ṣe yín?
Ẹ má bínú, ẹ jẹ́ ó pé.
Bọ́lájí, sanwó wọn pé fún wọn.
Mi ò ní change lọ́wọ́.
Ẹ fún wọn, wọ́n máa fún ẹ change.
Ìbóyá ẹ fún mi change ₦500.
Kò mà sí ṣéǹjì kankan bí Bọ̀dá Bọ́lájí.
Irú kí nìyẹn náà?
Mi ní 500.
Bọ́lájí. So ẹ fẹ́ jọ máa exchange owó ń sìn.
Kí ló ṣe ó máa yín náà?
Ẹ wo àǹtí, ẹ̀yin máa lọ́n tì yín.
Á dà fún yín àǹtí. Ẹ ṣé o. Ó dàbọ̀.
Ṣé kẹ́yìn méjì kẹjọ máa pariwo lórí ara yín sìn ni?
Ṣàlẹ́ wa máa lọ, wa máa lọ, wa máa lọ.
Ní kí ni? Ìgbà tí tó ń rán àwọn ọmọ ẹ̀ tó ń rán wọn lóúnjẹ, àwọn ò ní ra tí wọ́n mọ́ tiẹ̀.
Ọmọ súnmọ́ yìí gan-an pa. Ṣé oúnjẹ tí mo jẹ tó 35 báyìí? Small!
Àbẹ́ẹ̀rí báyìí bàbá Ṣaléwá, gbogbo ẹ̀ ló dá báyìí, kò sọ́jà kò sí nǹkan kan. Gbogbo pure water tó wà mẹ́yìn, àwọn ni mo gba gbogbo ẹ̀.
Mummy,
Ó dẹ̀ gbélé mi lórí oníranù. Jọ́kọ́ jáwọ́ nílé kó gbé lọ wọnú ilé jàre.
Kí ló máa ń ṣe èèyàn ọmọ ìgàn pàápàá?
Oníbàjẹ́ òṣì. Mi ò mọ̀ nǹkan tá a fẹ́ ṣe sí mọ́ báyìí o. Ah, ó dẹ̀ ti wá sú mi báyìí. Èèyàn kọ̀ ṣáà wà ṣọ́ọ̀bù ṣá, pé kó má dà pé yóò wà ṣọ́ọ̀bù. Àní mọ́.
Ẹ kúlé daddy.
Báwo ni?
Mummy, ẹ kúlé ma.
Ọmọ Ṣaléwá, pẹ̀lẹ́.
Yes ma.
Ibi tí mo rán ẹ ńkọ́?
Báwo ni ọ̀hún?
Ẹ wò, ọ̀hún dà o. Ẹ wò, wọ́n ní kí n kó fún yín daddy.
Ah, sórí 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 nǹkan.
Àwọn ọlọ́kọ̀wé yìí fún ẹ.
Bẹ́ẹ̀ ni mummy.
Wọ́n rán ẹ sí mi ni.
Mummy, lápapọ̀ ni.
Àpapọ̀. Ó dáa o. Bàbá Ṣaléwá mo rí bẹ́ẹ̀. Wọ́n ní pé lápapọ̀ ni.
Lápapọ̀ ni kí ni èmi mo ránṣẹ́? Ta ló rán ẹ iṣẹ́?
Ẹ̀yin lẹ rán mi iṣẹ́, àmọ́ ní lápapọ̀ ni.
Bàbá Ṣaléwá, ẹ má gbé yẹn wá o. Tí bá a ṣe ò bá ṣe, kí ni bá a là fẹ́ lá? Ẹ má gbé yẹn wá fún mi, ẹ pín.
Àwọn obìnrin dé o. Ẹ̀yin ń ṣe nǹkan kẹ́ má sì règùn ni. Nígbà tí wọ́n bá ń sọ kí ni bá a ṣe fẹ́ ṣe, kí ni bá a là fẹ́lẹ́, èmi tí mò ń jẹjẹkújẹ ńkọ́, tí mo fojoojúmọ́ jẹ àsè, tí mò ń rọ fọ́rí mi lódò, tí kùn mi bá wú ńkọ́. Owó tá a bá délé a máa yanjú ọ̀rọ̀ yìí jàre.
Ṣé owó pure water tí mo rà láwìn, ṣé mi ní sán ni? Kerosene nǹkan, gbogbo ẹ̀ láti fi jẹun tán, ẹ rí mi jàre.
Nǹkan tẹ̀yin obìnrin mọ̀ nìyẹn, fojú rówó. Tẹ bá ti rówó gbogbo nǹkan tó ṣe yín ti tán. Wo má jẹ́ kí n pààrọ̀ tán ẹ, ilé yìí èmi ni mo ní.
Ẹ tètè rí mi báyìí.
Èmi ò ní mọ̀ fún ẹ lówó, bọ̀ farabalẹ̀, èmi ni màá fún ẹ torí owó mi nílé. Kí n fẹ́ yẹkùn sí fún ẹ.
Owó ni kí ni?
Kí ni?
Ẹ wo bàbá Ṣaléwá, ẹ má jẹ́ adélé. Kí ni mo fẹ́ fẹ́ lè ṣe bàbá Ṣaléwá?
Farabalẹ̀, tábàdélé àmọ́ àyànjú ẹ̀, mo ti sọ
Ẹ jẹ́ àyànjú ẹ̀ mi bẹ́ẹ̀ má jẹ́ mi, èmi ò fẹ́ yẹn, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́, mi ìfẹ́ jẹ́
Ṣé nǹkan tó kọ́ mi ni daddy? Mummy.
Wo ṣíṣọ̀pù kẹpàtẹ, bàbá yín ò lè jẹ́ mi máa yé, mò ń bọ̀.
Ok, mo ti gbọ́.
Ṣàléwá, nǹkan tí mo sọ fún ẹ ni pé èmi mọ̀ pé ẹ ní ìdánwò family. Mo dẹ̀ ready láti make owó yẹn available o. But you see, òun láti jẹ́ kí n tọ́jú ẹ. Mo kí tí mo bá ń date ẹ, ó máa yàtọ̀ sí bó ṣe wà yìí o. Ó fẹ́ lọ school, àwa tún lè rán ẹ lọ sílùú òyìnbó. You know, kò sí ní tá a lè ṣe o, but òun láti gbórí wọlé. Tó bá gbórí wọlé, gbogbo tó bá ṣe ń jẹ tó ń mu, màá máa bọ́ sọ́wọ́ family ẹ̀ náà. You know, because kí là ń fowó ṣe? You know, owó wà all the time ni. And gbogbo àwọn ilé tèmi tí ẹ̀ ń fún ẹ yìí, ìjẹ́ ni mò ń kà ń gbà.
Kí fi ṣe kí ni?
Ọmọ Williams. Ah. Ìwọ wà níbí báyìí.
Last go. Báwo ni gan?
How are you, my dear?
Pẹ̀lẹ́.
Ìgbà wo ló dé?
Káàbọ̀. Mo ti ṣe díẹ̀ náà ni mo fẹ́ máa lọ, mo ní kí n. Gbà gbà ìwọ àtàwọn àbúrò ẹ̀.
Mi ò fẹ́.
Ẹ gbà náà.
Daddy, mi ò fẹ́.
Gbà náà.
Ṣé sà, mi ò fẹ́ sà.
Kí ló ṣe? Ṣaléwá. Ṣaléwá. Ọ̀rẹ́ jọ̀ọ́ má bínú. Ìyá Ṣaléwá. Ìyá Ṣaléwá. Ìyá Ṣaléwá. Wá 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 wá.
Ah, ẹ káàbọ̀ ní Ṣaléwá. Ẹ kú jókòó sá.
Ìyàwó mi.
Yes, sir.
Pẹ̀lẹ́.
Ẹ rọra.
Kí ló ṣe ọmọ ẹ?
Èwo nu wọn?
Ṣaléwá, of course.
Ṣé kò sí?
O ní láti rí bó ṣe work out on my friend sìn.
Ṣaléwá, kí ló jẹ yó? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ má bínú bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́.
Ẹ èmi kàn ń wò pé ṣé ẹ máa ń jẹ́ kó jáde ṣá?
Ó máa ń jáde.
Ṣé àwọn tẹ́ ẹ bá jẹ́ kó jáde, kó mix pẹ̀lú àwọn ẹgbẹ́ ẹ̀, kó rí town, kó mọ bó ṣe ń lọ gangan gangan nígboro, ó máa máa behave ẹ̀ náà.
Ṣé ìyẹn ló wá ní kó wá rí ọ̀rẹ́ mi fín?
Ẹ wò, ẹ ṣáà má bínú torí Ọlọ́run, kò lè rí yín fín, ẹ jọ̀ọ́.
Ìyẹn small thing mà nìyẹn. Tó wáá pé èmi náà ni mo bí nǹkan, kí ni mo fẹ́ ṣe? Ajá lè bímọ.
Kó o má bínú jàre.
Ọmọdé ló ń ṣe, má bínú sá, ẹ jọ̀ọ́ sá.
Ṣé àwọn ọmọ ọ̀sìn yìí gan-an?
Kò sí wàhálà, ọ̀rẹ́, jẹ́ kí n tètè máa lọ.
Ẹ jọ̀ọ́, ṣé wọ́n pẹ́
No, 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 no. Mo ní láti attend the meeting.
Jọ̀ọ́ má bínú jàre.
Ah, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́ sá.
Kò sí wàhálà. Ṣé ìyàwó mi?
Yes, sir.
Okay.
Okay, sir.
Má worry. Jókòó, jókòó. Láì tiẹ̀ máa
Yes, sir. Ó dàbọ̀ sá o.
Kí ló ṣe ọmọ yẹn tó fi wà bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ọmọ yóò wá fẹ́ yé mi báyìí.
Kó lọ bá ọmọ yẹn sọ̀rọ̀. Ṣó fẹ́ lé olóore mi kúrò lára mi ni? Ìwọ náà mọ bí nǹkan ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Lẹ́nu ìgbà tí mo ti rọ́ọ̀rẹ́ mi, nǹkan ti ń change. Ó better kó bá sọ̀rọ̀. Sórí nǹkan tó bá mú chief ọ̀rẹ́ mi yẹn tí ò wá sínú ilé yìí mọ́, màá lé ọmọ yẹn kúrò nílé.
Ẹ wò, ẹ má ṣe tó tó yẹn, má bá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Èmi mọ nǹkan tójú mi rí náà, kò dẹ̀ ṣe yẹn.
Má bá sọ̀rọ̀. Ṣaléwá. Èrè, má máa kà mí lóhùn ni. Ṣaléwá. Jíbọ́lá.
Kí ló máa ń ṣe àwọn ọmọ ọ̀sìn yìí náà? Jíbọ́lá!
Sá.
Ah ah, ṣé nǹkan máa ń ṣe yín tó máa ń pè ní tẹ̀kín gbọ́ràn?
Ẹ má bínú sá.
Bá mi pẹ̀gbọ́n ẹ̀ pé Ṣaléwá wá.
Àwọn ọmọ ti bàjẹ́ gan-an. Àgbàlagbà ọtí ẹ̀ ń bà wọ́n lẹ́rù rárá. Irú Ṣaléwá yẹn sọ̀rẹ́ mi.
Ẹ má bínú.
Olóore mi for that matter. Kó bá ọmọ yẹn sọ̀rọ̀.
Má bá sọ̀rọ̀.
Ó máa rí pọ́n ojú mi o.
Sister mi. Sister mi. Àwọn daddy ń pè yín nílé o.
Kí ló tún pè mí fún?
Mi ò mọ̀, but bí mo ṣe rí wọn yẹn, wọ́n bínú gan seriously. Mummy ti wà pẹ̀lú wọn.
Wọ́n bínú. Daddy àti mummy wọn understand mi ni o. Jíbọ́lá, sórí nǹkan tí daddy àti mummy tó ń bínú sí mi fún, tí wọ́n bá mọ̀ ni, wọn ò ní take it easy o.
Sister mi, but kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tẹ́ lè ṣàlàyé fún wọn?
Bẹ́ẹ̀ bá tiẹ̀ lè ṣàlàyé fún wọn, ṣebí ẹ tiẹ̀ ṣàlàyé fèmí tí mo jẹ́ àbúrò yín.
Sórí chief tí ẹ̀ ń wò yẹn, ó ní nǹkan tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ mi.
Olórí burúkú mà lẹ́lòmíì o. Ṣé pé Bọ̀dé lè torí pé mi ò lówó lọ́wọ́ kó dẹ̀ fẹ́ máa bọ́ ọmọ mi sùn? Níbo láyé yìí ń lọ gan? Olówó kan ò fẹ́ títorí Ọlọ́run kó ṣàánú tálíkà àfi tó bá máa gba nǹkan nídìí ẹ̀. Èmi náà ń wò náà pé irú ẹ̀mí wo ló fẹ́ máa gbé inú Ṣaléwá tó lè fi wúrú wà bẹ́yẹn sọ̀rọ̀ mi. Ah! Bọ̀dé, Bọ̀dé, Ọlọ́run, ah Ọlọ́run, kò ń ṣẹjọ́ ẹ̀, kò ń ṣẹjọ́ ẹ̀. Tí ò bá ń ṣe Ọlọ́run ọba àrà tó ń fi èèyàn dára tó bá òun, àwa jẹ́rú Bọ̀dé yẹn. Bọ̀dé tí mo mọ bá ṣe position mi nígbà tá a wà ní school. Wo, mi ì fẹ́ rí bọ̀bọ̀ yẹn nílé yìí mọ́. Yes.
Ẹ wá wo lu bí èèyàn tó fàwọ̀ èèyàn búra kò rántí ọ̀la ọ́ àlùmọ̀kọ́rọ́ yìí tó ń fa.
Bàbá Ṣaléwá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan mà ní.
Mo ń gbọ́.
Lórí ọ̀rọ̀ Chief àti Ṣaléwá, èmi ò bá mú àmọ̀ràn kan wá gẹ́gẹ́ bí ìyá àti pé kí ìyá ba lè má jẹ́ ọkọ mi Adéwùnmí gbé. Ẹ jẹ́ ká yọ̀ǹda Ṣaléwá kó máa bá Chief jáde.
Irú ọ̀rọ̀ wo ni?
Ṣé mọ̀ pé wọn Ọlọ́run ló fi Ṣaléwá ta wá lọ́rẹ? Ọlọ́run náà dẹ̀ ló dẹ̀ ní pé kí Chief fẹ́ràn Ṣaléwá. Ẹ dẹ̀ mọ̀ yí pé Ọlọ́run ọba náà máa mọ bó ṣe máa ń ṣiṣẹ́. Bóyá ká ba lè bọ́ nínú gbogbo ìṣẹ́ àti ìyà yìí ló fi mọ̀ọ́mọ̀ ní kí Chief fẹ́ràn Ṣaléwá.
Orí sọ náà, àmọ́ ọ̀rẹ́ mi ni chief now.
Ẹ tó bá jọ̀rẹ́ yín kọ́, kò ṣáà ń ṣe kankan nínú mọ̀lẹ́bí yín. Àti pé ṣé mọ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ pé mo lálàá pé Chief di àna wa.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ, àmọ́ tí màá ti chief bá jọ jókòó, ojú wo ló fẹ́ ká máa fi wóra wa? Báwo mo ṣe fẹ́ máa bá sọ̀rọ̀? Ṣé ọ̀rẹ́ ni mo fẹ́ pè é ní àbí àná?
Ṣé mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, tẹ́ bá máa béèrè nǹkan lọ́wọ́ Chief, ìtìjú lẹ máa fi ń béèrè. Àmọ́ nísìnyìí tí Ṣaléwá àti Chief bá fẹ́ra wọn, ẹ̀tọ́ yín ló máa jẹ́ lọ́dọ̀ Chief. Pàápàá jùlọ, á tún máa ṣe ju bó ṣe yẹ kó ṣe fún yín tẹ́lẹ̀ lọ fún yín.
Ọ̀rọ̀ wà nínú nǹkan tó sọ, àmọ́ tí ò bá wà wọn Ṣaléwá ńkọ́?
Ṣó ti wọ̀n ẹ̀yin? Tó bá ti wọ̀n ẹ̀yin, ṣé bí èmi ni mo bí Ṣaléwá? Ẹ̀yin ẹ fi Ṣaléwá lẹ̀, máa yanjú ẹ̀. Ẹ mọ̀ yí pé Ọlọ́run gan fúnra rẹ̀, ó mọ bó ṣe máa ń ṣiṣẹ́. Kò lè bọ́lẹ̀ fúnra rẹ̀ láti wá ràn wá lọ́wọ́. Èèyàn kan náà ló máa rán sí wa. Chief lọ́lọ́run rán sí wa.
Wẹ́, mo mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yin obìnrin nìyẹn, tẹ́ bá mọ bẹ́ ṣe lè yanjú ẹ̀.
Ọmọ Ṣaléwá,
Màámi,
ṣé o mọ̀ pé èmi nìyá ẹ̀? Èmi ni mo bí ẹ tí mo dẹ̀jẹ̀ sí ẹ lórí. Mi lè rí ọ̀nà burúkú lẹ̀ kí n tiẹ̀ sí pé kò gbàbẹ̀. Ìwọ ni àkọ́bí èmi àti bàbá ẹ̀. Tó bá jẹ́ pé ìwọ ni Ọlọ́run máa lò láti tán gbogbo ìṣẹ́ wa, kí ló tó jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run?
lọ́nà wo màámi?
Ṣé ọkọ mi, ọmọ Ṣaléwá, kí ló dé tí Chief sọ pé àwọn fẹ́ fẹ́ tó yarí pé ò fẹ́ Chief?
Màámi, ẹ̀yin náà fọwọ́ sí kí n fẹ́ ọ̀rẹ́ bàbá mi.
Tó bá jẹ́ pé ibi tí ọ̀nà oríire wá wà nìyẹn ńkọ́?
Màámi, kò lè ṣeé ṣe.
Ó dáa, ṣé o fẹ́ ká kú sínú ìṣẹ́ àti ìyà yìí ni?
Ẹ ní sùúrù kí n bẹ̀rẹ̀ iṣẹ́ màámi.
Jọ̀ọ́, ọdún wo nìyẹn o?
Tí bá ti parí ìwé mi.
Lásìkò, ṣé mo owó tí Tálá need fún business ẹ̀mí ìgbàgbé o.
Èèyàn mi,
Mo kàn fẹ́ kí one or two things kókó click ni. A lè bẹ̀rẹ̀.
Ah, ẹ ṣé gan Chief, ẹ kú gbogbo ìgbà wa o. Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ̀, n kò jẹ́ bẹ́ẹ̀.
Daddy, mummy, mo ti kó àwọn foodstuff yẹn wọnú ilé.
Ẹ̀, jẹ́ ká jẹ yẹn fóṣù yìí. Kó tó tán, wọ́n á gbé mi wá for next month.
o ṣé, o ṣé gan.
Chief, ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí àpò tówó náà tí ń jáde kò ní gbẹ.
Àmín,
Ọlọ́run á máa túbọ̀ bá mi wà pẹ̀lú yín.
àmín, àmín. A gbọ́dọ̀ máa dúpẹ́ ara ẹni. Wò bá mi pé Ṣaléwá.
Alright.
Ọ̀rẹ́ mi, bó ṣe máa ń surprise mi.
Lásìkò, ìwọ gan ò jẹ́ bẹ́ẹ̀.
Honestly, ẹ ṣé gan ọ̀rẹ́.
Daddy, ẹ kú jù.
Ṣaléwá, pẹ̀lẹ́, wò ngbà. Wọ́n ní ilé iná lò ń sìn. So mo fẹ́ mú wá. A lè sọ pé ẹ fẹ́ ránṣẹ́ sí mi.
Àbọ̀ nǹkan fẹ́ béèrè nǹkan kan kó lọ fún ni.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé sà. Mummy, daddy, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Chief rẹ, ṣé lè yóò ti wá pọ̀ jù báyìí?
Wọ́n ní latest one tí àwọn ẹgbẹ́ wọn ń lò nìyẹn.
Ẹ ṣé sà, ẹ ṣé gan ni sà.
Ah, ẹ mà ṣe máa dúpẹ́ o. Ọlọ́run máa bá wo gba àwọn ọmọ náà pọ̀ o. Ẹ ṣé gan. Ẹ ṣé.
So ṣé o jẹ́ anything o mọ anything náà?
Mo wà okay, tí bá máa jẹun, máa sọ fún mi máa jẹun náà.
Kí ló máa ń ṣe tó bá ti wá sí ìbà ẹni tó bá kánjú wà ló jẹun? Kí ló ń ṣe ẹ́?
Má bínú. Má bínú. Gbà.
Kí ni kí n fi ṣe?
Mo fún ẹ ní, wọ́n ní mo mú wá fún.
Níbo ni wọ́n ti rí?
Èèyàn kan ló mú wá fún daddy. Ó yẹ láwọn ò like ẹ̀. Wọ́n mú fún mi pé kí n máa lò. Ṣùgbọ́n mo rò pé kí n mú wá fún ẹ kó máa lò ó ń tiẹ̀.
Big phone, big phone leléyìí. Yeah, mo like it, ó fine, ó wà okay. But ṣe ṣé daddy ò ní padà bí ẹ pé fóònù táwọn fún ẹ ń kọ́ ń bolo mu sí?
Ṣebí daddy mi ni. Máa mọ nǹkan tí màá sọ fún wọn.
Are you serious?
Yeah.
Mo ṣe seriously, inú mi dùn, ó wà okay.
Okay.
Jẹ́ kí n páàkì ẹ̀ padà.
Wo ìfẹ́ mi. Mo fẹ́ kó ní sùúrù gan lórí ọ̀rọ̀ iṣẹ́ o. Ṣùgbọ́n.
Kò ìgbà tí èmi náà bá dúró níwájú pásítọ̀ àbáfà pé kàn máa ṣe wáàsí fún mi. Fún ara mi náà mọ̀ pé tí n bá ní sùúrù lọ́jọ́ kan lágbára Ọlọ́run, ó máa dà.
Àmín, àmín. Èmi jẹ́ nígbàgbọ́ pé lágbára Ọlọ́run nídìí iṣẹ́ yìí, wàá fi kọ́lé, wàá fi wọ́mọ, wàá fi gbogbo nǹkan tó ń ṣe nídìí ẹ̀, téèyàn fi ń di ọlọ́lá, téèyàn fi ń di èèyàn, òun wàá fi jẹ́ nídìí iṣẹ́ yìí lágbára Ọlọ́run.
Àmín lágbára Ọlọ́run. Èmi kò tẹ̀ tí rí sáìn pé ó ti ń dà, 'cause Ọlọ́run ti ń ta rẹ̀ ṣe ìyanu fún mi. Ṣèbàrẹ̀ náà ní fóònù yìí sìn.
Wo, èmi ti fẹ́ máa lọ torí mo láwọn nǹkan tí mo fẹ́ ṣe nílé.
Ó tún máa bẹ̀rẹ̀. Ó máa bẹ̀rẹ̀ kó sáré wá kó sáré máa lọ. Ẹ́?
Wo, jẹ́ kí n tètè máa lọ. Àwọn nǹkan tí mo fẹ́ ṣe nílé tí mo bá tètè lọ bẹ̀rẹ̀ ńsìn, ilé máa ṣú náà.
Èmi ṣáà like gbogbo kó máa sáré wá máa lọ, èmi ò like.
Wá sí mi.
Baby, mo ní lè sìn ẹ́ dé bus stop torí ó rẹ̀ mí gan. Iṣẹ́ tí mo ṣe ní workshop láàárọ̀ yìí, gbogbo àwọn joints yìí ló ń dùn mí.
Ó tún ti bẹ̀rẹ̀.
Má bínú náà. Mo bọ̀ sí ẹ dẹ́nu ọ̀nà ìpínlẹ̀ padà.
Ọ̀yá, wá sí mi.
Má bínú, má bínú, má bínú jẹ́ má bínú.
Mo ò bínú.
All right.
All right.
Kò sóhun tá lè fi fẹ́ wẹ́. Ìfẹ́ òǹtọ́ kò ṣe mú ṣeré.
Ah, àǹtí mi. Tẹ̀fẹ́ ní kí wàá bá yín nílé náà ni. Abẹ́ẹ̀rí fóònù tí Ṣaléwá fún mi.
Ó dẹ̀ fine o.
Big phone ni.
Ó ní Ṣaléwá ló fún ẹ lélẹ̀.
Bẹ́ẹ̀ ni oló fún mi.
Ó dà. Ó rọra máa gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé ìwọ mọ ibi tó ti rí gbogbo nǹkan mèremère tó ń kó wá fún ẹ? Ó lè jẹ́ wípé ó kàn fẹ́ fi múnú ẹ̀ dùn, torí wàhálà ọ̀rọ̀ iṣẹ́ ẹ̀ tí ò lọ déédéé yìí. Rọra máa gba nǹkan lọ́wọ́ ẹ̀ o.
Àǹtí mi, ó ní ọ̀rọ̀ ẹ̀ daddy òun ló fún daddy òun. Daddy dẹ̀ wò pé àwọn ò lè operate phone ni pé big phone ni, so wọ́n dẹ̀ wò pé bí káwọn fún ọmọ wọn. So wọ́n dẹ̀ wò bí kóun wá fún boyfriend ẹ̀. So bí ibi tí ẹ̀ ń rò lọ yẹn, ẹ má rò lọ bẹ́ẹ̀. Mo trust Ṣaléwá kò lè ever ṣe irú nǹkan bẹ́ẹ̀.
Èmi náà trust ẹ, trust ẹ. Ẹ àmọ́ èmi mo ṣe máa ń ṣe ojúṣe mi gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí ẹ. Màá máa sọ fún ẹ kó máa rọra náà ni. Ó mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
But fóònù yìí fine.
Ó fine gan. Èmi gan mi, mo ti kọ́kọ́ mú jáde fún mi, ọkọ̀ ń, mo kọ́kọ́ ṣe fún mi fóònù àbúkọ̀ ń tán mi ni.
Fóònù yìí fine o.
Àfi bó ṣe.
Àbó rẹ̀ rí, ẹ ò rí lẹ́gbẹ̀ẹ́ tèmi.
Okay, eléyìí àwọn ẹ̀yin lè máa ń lo rédíò.
Àbí kémi máa tiẹ̀ lónìí.
Àìrọ̀, ẹ̀yin ò lè Google lórí ẹ̀. Àwa làwa lè ṣe ògùn dédé náà.
Ilé tẹ Google sójú ẹ̀ ni.
So, àǹtí mi, mo tiẹ̀ fẹ́ seek advice kan lọ́wọ́ yín. Ṣé mo jẹ́ gbèsè kan sí ibi iṣẹ́, mọ́tò customer kan tó gbé wá fún mi, engine ẹ̀ knock. Mo wá wò bóyá kí n ta fóònù yìí, kí n fi owó yẹn tún mọ́tò yẹn ṣe. Àbí kí lẹ rò?
Ṣé wọn púpọ̀ ló fún? Bó bá ṣe tí ọkàn ẹ wà ní kò ṣe ṣe. Tó bá yẹ kó fẹ́ tà ní déédéé ni. Tó bá fẹ́ máa lò déédéé náà ni.
Ẹ jẹ́ n ta. Because any customer tó bá rí irú fóònù yìí lọ́wọ́ mi, ó lè máa sọ́dọ̀ mi mọ́. Ó ti tó bí fóònù ni. Ẹ jẹ́ n ta.
Àbí ìgbà tó dẹ̀ ti sọ pé ó lè fẹ́ mi, pé mi ò mọ̀ lè mọ Google ẹ̀ Kò sí problem.
Ẹ̀yin ò lè, ẹ̀yin ò lè Google sórí ẹ̀. Mo lè wá lọ sí.
Mo kàn fẹ́ gbatẹ́gùn lọ ni.
Ta ló fẹ́ súnmọ́ bí jẹ́ ká?
Chief.
Súnmọ́ bí náà. Kí ló ń ṣe báyìí? Ṣé sùúrù tí mo ti ń lájọ yọ̀ tó?
Ṣé bí mo ti sọ fún yín kí ní sùúrù dìgbà tí màá fi ṣègbéyàwó.
Ó fi yẹn lẹ́jọ́ tí àwọn parents ẹ ti mọ̀, bàbá ẹ mọ̀, màmá ẹ mọ̀, wọ́n dẹ̀ ti fọwọ́ sí sókè lóde ẹ̀ tó ní. Sùúrù wo lèèyàn tún ní?
Chief, ẹ jọ̀ọ́ ẹ ní sùúrù díẹ̀ sí i.
Sùúrù ti tó.
Chief, àní kí ẹ ní sùúrù. Ẹ̀yin náà ṣàti pé ẹ ń ṣọmọdé mọ́. Ẹ máa fún mi time díẹ̀ sí i. Ẹ má ẹ ní láti kánjú náà. Ẹ̀yin tẹ̀ tí ní sùúrù látijọ́ ṣé ẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe ni. Nǹkan kékeré lẹ́yìn fẹ́ bàjẹ́ ń sìn.
Sùúrù ti tó.
Chief, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Bọ́ síbí jẹ́. Ó dà, máa lọ pálọ̀. Máa lọ pálọ̀.
Chief, ẹ ti ń bínú ni.
Mi ì bínú. Máa lọ pálọ̀.
Ẹ má bínú.
A ní kó ṣàfihàn lẹ̀ ń bí kí wọ́n máa lọ pálọ̀.
Ẹ jọ̀ọ́ má bínú.
Mi ì bínú. Èmi ní kí n dúró dìgbà ìyàwó ni. Ìwọ máa lọ pálọ̀.
Ẹ má máa tara yín lọ́pọ̀ o. Bẹ́yìn ṣe ń rọrẹ làwọn kan ń rọbí. Ẹni fẹ́ ṣe bí ọ̀kan kí nǹkan ò bàjẹ́ o. Kẹsàn-án tó wá.
Kí leléyìí? Ah! Owó. Òrìṣà ajé kò sólùpèsè kankan. Ah! Wàhálà lélẹ́yìí o.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó
Ah! Wàhálà lélẹ́yìí. Wàhálà.
Arúgúdù ló bí Akitan, Akitan ló bí Èpè, Èpè tó lùfẹ̀ níjọ́ kínní àná, orí ara ẹ̀ ló fi ṣe. Ẹnikẹ́ni tó bá lóun ń lérí léka ń pòun fẹ́ bá bàbá mi jà báyìí, ẹ kó máa forí ara ẹ̀ gbé nǹkan rẹ̀. Bẹ́ẹ̀ ni kó ṣe rí o. Torí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Òsì ò dá lóòótọ́, ṣùgbọ́n tá bá máa sábẹ́ ọwọ́ kára fẹ̀sọ̀ wá o.
Ṣífù rèé.
Kíní kan ní imú máa níkà o, òde àmẹ́ni ẹ̀sà fún. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ o.
Ẹ kà sà.
Ẹ kúṣẹ́.
Ẹ̀yin èèyàn ayé
Ẹ bàbá ńkọ́?
Wọ́n wà nílé.
máa
Ṣé mo lè wọlé?
Bẹ́ẹ̀ ni sà.
ayé kanra o.
Kúṣẹ́ o.
Kádàrá ẹni kò níyọ̀ o, àyànmọ́ ẹni ní kádàrá o. Ṣùgbọ́n ká fẹ̀sọ̀ ṣayẹ́, bójú bá pọ̀n nílé ènìyàn, ta ló mọ̀ ọ́lá? Ọlá tèmi ti.
Bàbá kò yé mi rárá o. Àbí mo kò wọnú ilé agbára, mo dẹ̀ bówó ńlẹ̀. Ọmọ tó dẹ̀ sùn tì mí mọ́jú, mi ò bá lájọṣepọ̀.
Ẹ ọ̀dà, ẹ kí ló wá ṣe inú yàrá rẹ̀ pàtó?
Àtijọ́ ọlọ́rọ̀ ọ̀fẹ́ tẹ́lẹ̀ kó tó di pa wọlé lọ. Ṣùgbọ́n nígbà tá a dé inú ilé wa ní pé kì í ṣe sùúrù, pé tó bá di alẹ́ ìjọ́ ìgbéyàwó ló ní kí n fẹ́ òun ní o. Tó bá di alẹ́ ìjọ́ ìgbéyàwó ká lè ká ṣe ń tá a ṣe. N bá gbà bí mo ṣe sùn lọ nìyẹn.
Kí ló kọ rẹ̀?
Ẹ Ṣaléwá Akínwùmí ọmọ Rísíkátù.
Ṣaléwá Akínwùmí ọmọ Rísíkátù. Ẹ mọ́ wọ̀rí àlàáfíà wọn. Kọ́nàkọ́nà awìyẹ́ gbàgùdà. Ṣaléwá Akínwùmí ọmọ Rísíkátù lọ́ọ̀rẹ́ gbé ilé ayé ẹ̀ wá fún mi.
Kí lẹ rí?
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́ o. Ìbínú ajẹ́ o, ajẹ́ ìbínú. Owó wa pè kánú kò kò sẹ́ni wáyé tí yóò fẹ́ lọ́wọ́. A òṣì ò dá lóòótọ́, ṣùgbọ́n tá a bá máa sábẹ́ ọwọ́ kára fẹ̀sọ̀ wá o. Kíní kan ní imú máa níkà o, òde àmẹ́ni ẹ̀sà